Kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire jákèjádò àgbáláyé, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀ ó ní fídíò kan tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ wò. Gbogbo wa náà la mọ̀ pásítọ̀ kan, àbí ṣé prophet ní bàbá Confam JP. Bàbá yìí ó bínú jáde lórí ọ̀rọ̀ àwọn onítíátà, eléré orí ìtàgé tí wọ́n ń ṣe ìpolongo ìbò fún àwọn olóṣèlú, ní pàtàkì fún bàbá Bọ́lá Ahmed Tinubu, àti fídíò kan tí Ògògó ṣe ní apá abìkan ní ó dà pé Ògùn State ni, tó fi sọ àwọn ọ̀rọ̀ kan. Bàbá Confam JP, bàbá yìí jáde. Mi ì lè sọ wípé bíi pé bàbá yìí gbé àwọn òṣèré yìí bí pé ó gbé wọn ré ni, látàrí òtítọ́ tí bàbá yìí ní wọ́n tẹ̀ mọ́lẹ̀, tó jẹ́ wípé irọ́ ni wọ́n wá pa á kiri látàrí owó bàǹtàbàǹtà eléyìí tí wọ́n ń gbà tí wọ́n fi ń ta ìran wọn fún àwọn olóṣèlú. Ẹ̀yin ènìyàn mi, bàbá Confam JP wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ nínú fídíò yìí. Màá fẹ́ kẹ́ ẹ jẹ́ ká lọ wò ó, kí ẹ̀yin náà kí ẹ bá wa fi comment yín kí ẹ fi sí abẹ́ comment section, kí gbogbo àwọn èèyàn tó bá tún wo fídíò yìí kí wọ́n lè rí èrò ọkàn yín lórí ohun tí bàbá Confam JP sọ lórí àwọn òṣèré orí ìtàgé tó yẹ kó jẹ́ pé ipò òtítọ́ ló yẹ kí wọ́n dì mú láwùjọ wa, ṣùgbọ́n tó jẹ́ pé nítorí owó fẹ́ jẹ fẹ́ jẹ ohun tá a jẹ tó ti gba òtítọ́ dànù lọ́wọ́ wọn, tó jẹ́ pé irọ́ ni wọ́n wá ń pa á kiri, tí wọ́n ń ta ọmọ aládé nítorí owó tí wọ́n ń gbà lọ́wọ́ olóṣèlú. Ẹ̀yin ènìyàn mi, ẹ já farabalẹ̀ dáadáa, ẹ já gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu bàbá Confam JP. Ẹ farabalẹ̀ dáadáa, ẹ bá mi wo fídíò yìí.
Kà ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Owó ta ló fi ń ra lé?
Iṣẹ́ àwọn náà.
Iṣẹ́ wo ni wọ́n ṣe?
Wọ́n ṣiṣẹ́.
Ta ni wọ́n kọ́ lẹ́kọ̀ọ́? Mi ń wo fídíò wọn.
Bàbá.
I am telling you, àwọn ọmọ mi go wo fídíò wọn. Ẹ rí nǹkan, ẹwù nǹkan tó wà ní báyìí náà.
Àyẹ̀wé Christian jùlọ.
Pastor Chris kọ́lẹ̀ rí i.
Wo ni bẹ́ẹ̀.
Gbé síbẹ̀ náà kọ́ rí i.
Bẹ́ẹ̀ ni.
Mi ń wo fídíò wọn, kì í ṣe fídíò wọn ni mo máa wò láyé mi.
Kí àwọn bàbá wọn ṣe yìí ni.
Àwọn ọmọ mi gan, gbogbo satellite tó wà nínú ilé, it is Christian satellite, kì í ṣe fídíò wọn because they don't educate anybody.
Lẹ́bí wò.
Kò sí nǹkan kan tó wà ní wọn, kò sọgbọ́n nínú nǹkan tí wọ́n ń ṣe. Tí irú Ògògó yẹn, irú Ògògó tí mo so like pẹ̀lú ẹ̀mí mi, kí mo rí Ògògó níta níbi kan tó tí wọ́n ti ń ṣe títì kan báyìí tó ń pè ní kinní kan, títì wọ́n ń ṣe ọyẹ́ṣẹ́ títì kan tó lọ́ ń ṣe lẹ́jọ́ ìta road kan, ó yá, kinní kan road tó ń lọ sọ́nà Calabar àbí dáńkí lọ́nà.
Yeah, Lagos Calabar Road.
Ẹ̀ tó ń lọ sọ́nà ibì kan.
Calabar.
Ó wá jáde, àwọn náà ṣe báyìí. Ògògó ẹ màmá, bí mo ṣe like bọ̀bọ̀ yẹn tó ẹ, ìjọ tí mo ti rí, ìjọ náà ni mo ti rí pé bàbá, ìkà kò lè dẹ̀yìn lẹ́yìn ìkà. Ẹ kọ̀ rí tí wọ́n ń sọ ọ̀rọ̀ yẹn jáde ni, kì í ṣe ohun tó wà nínú wọn. The only thing tó wà nínú wọn, it is that money tí wọ́n fẹ́ gbà. Nítorí owó òun ni wọ́n ṣe ohun tí wọ́n ṣe. Ẹ dẹ̀ ta àwọn ọmọ ìyá yín fún ẹni tí ẹ mọ̀ wípé kò lè rí kíní ìṣe láéláé, and because you people need power. Why? Ìlú yìí nídìí láti ní tuntun ṣe, ìlú yìí nídìí láti dìde. Ẹ get mi sir?
Bàbá, ṣùgbọ́n nínú ọdún 3 tí Tinubu ti lò yìí sà, ó ti fẹ́ lọ fẹnu kún mẹ́rin báyìí.
Yes.
Ẹ̀yin ò rí pé ìjọba yìí ṣe ọkàn ni?
Ìjọba yìí ò ṣe nǹkan kan. Kí ló ṣe?
Bàbá, títí wọ́n ti ṣe títì.
Títì wo ni wọ́n ṣe?
Lagos Calabar Road, èmi náà ti gbà á.
Ìyẹn jẹ́ títì.
Lagos Ìbàdàn náà da, ó ṣe ó yọ kùlùlù.
Ní èjì Nàìjíríà yìí lẹ́ ń sọ pé Lagos Calabar Road, ẹ lọ sí Kútọ́nù, kọ́mọ́ Kútọ́nù, kẹwọ́ ọ̀nà tó wà ń bẹ̀.
Nínú ọ̀rọ̀ gómìnà tó wà ń ta yìí.
Hamzat ò lè wọlé. Tó bá wọlé, kó wá sọ mí lóko pa. Tó bá jẹ́ pé Òbí ló wọbẹ̀ ni ẹ́, àbí Ṣòwòrẹ́ ló wọbẹ̀ ni.
Ọmọyẹlé Ṣòwòrẹ́.
Mo fi ẹni tó dá ayé àti ọ̀run búra ẹ̀. Ṣe rí àwọn méjèèjì yẹn, àwọn ní àsíá ìlú yìí wà lọ́wọ́ ẹ̀ tí wọ́n sì lè gbé débi pé inú adùn, inú mi adùn.
Bàbá, nínú ẹ̀mí àbí níbo lẹ ti rí?
Nínú ẹ̀mí.
Lẹ́tí rí.
Àwọn méjèèjì yẹn, Ṣòwòrẹ́, ṣe ń gbọ́ mi, àti Òbí, àwọn làsíyá ìlú yìí wà lọ́wọ́, ṣùgbọ́n wọn ò ní jẹ́ kí wọ́n débẹ̀. Ṣẹ́yìn orí.
Àgbáyé wọn ti ń pariwo, pàápàá àwọn tí wọ́n wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Ọ̀yọ́ ń pè ọ́, Ọ̀yọ́ ń pè ọ́, Ọ̀yọ́ ń pè ọ́ tó ń sọ yìí, Oríyọmí Amusa là ń bá wí o. Wọ́n ní wọ́n láwọn aráàlú fẹ́ tiẹ̀, òun náà fẹ́ kó wá ṣe gómìnà. Nínú ni àti rí Adébáyọ̀ Adélábù tí ó jẹ́ ti inú ẹgbẹ́ òṣèlú APC, adé Alájì Sàràfà Àlì, òun náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí ṣá, gbogbo ẹ̀ ṣe ló rọ́kẹ̀tíkẹ̀tí. Kí ni fate Oríyọmí Hamzat nínú ọ̀rọ̀ gómìnà tó wà ń ta yìí?
Hamzat ò lè wọlé. Tó bá wọlé, kó wá sọ mí lóko pa.
Bàbá, kí ló ṣe fún yín kẹ̀?
Olúwa ló sọ bẹ́ẹ̀.
Kò lè wọlé. Kí ló fi lè wọlé? Àwọn ẹ̀kúnnù fẹ́ràn ẹ.
Ẹ òun ni mo ṣe ń sọ fún yín, kò lè wọlé. Ìdí tí kò dẹ̀ ṣe lè wọlé ni wípé àwọn kan ni wọ́n ní ilé ayé, àwọn kan ni wọ́n ní ibi tẹ́ rí yẹn. Hamzat ò tí kò níbi kankan, ṣe ń gbọ́ mi? Òun kàn lọ ń tẹ̀lé báṣubàṣu ni, wọ́n ń tàn ni.
Àwọn mẹ̀kúnnù lè tán ni.
Mẹ̀kúnnù ò tán. Àwọn ará bí làwọn ló ń tàn.
Àwọn arábíkọ́ ló ń pe, àwọn mẹ̀kúnnù ló ń pe, àwọn mẹ̀kúnnù Ọ̀yọ́ ni.
Mẹ̀kúnnù kọ́ ló máa dictate ẹni tí ó máa wọlé ní Ọ̀yọ́.
Bàbá, mẹ̀kúnnù ni ó dìbò.
Bàbá, ìbò wọn ò count. Oríyọmí ò lè wọlé fún gómìnà Ọ̀yọ́ State.
Àbórí ẹ̀ ò yán ni.
Kì í ṣe pórí òyàn o. Ẹni tí ó jẹ́ a rightful person tó jẹ́ kó lè jókòó síbẹ̀, òun náà ní Oríyọmí, ṣùgbọ́n wọn ò ní jẹ́ ó débẹ̀. Ó kàn fi yìí fẹ́ ṣe àtẹ̀gùn ni.
Ṣó náà mọ̀ pé òun lè débẹ̀ ni?
Èmi ò mọ̀ o, ṣùgbọ́n kò lè débẹ̀.
Tó bá fi ṣàtẹ̀gùn, àbí kó lọ bẹ̀ ní bóyá bí àwọn assembly ní kò sí, àbí bóyá chairman local government, àbí ṣé ipò gómìnà tó ga jù fún ni?
Ipò gómìnà yẹn ti ga jù fún. Ibi tó dẹ̀ ti wọlé yẹn, kì í ṣe pé ibi tí kò da ni, ibi tó da ni. Which is the party.
Ní Accord.
Bẹ́ẹ̀ ni, which is the party is okay, but wọn ò lè jẹ́ kó wọlé. Bàbá, bàbá, kò lè wọlé.
Kó mọ̀ náwó dànù.
Kò, ó sì máa try effort yẹ tó pé kò lè quit níbi tó dẹ̀ dé yìí.
Mọ́ báyìí.
Mọ́, he has to try his effort.
Ẹ̀yin dá máa rí níbi tí wọ́n ti dìbò 5,000, 500,000 fún ẹ̀rí tí wọ́n máa pé two two ló wà ń bẹ̀.
Ṣé wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣá?
Oríyọmí ò mọ nǹkan kan, ṣùgbọ́n àwọn èèyàn fẹ́ pé kó jókòó síbẹ̀. Tó bá dẹ̀ jókòó síbẹ̀, ó máa ṣèlú yẹn dáadáa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
So ó right fúnpò yẹn.
PDP tó wá jẹ́ kó jókòó síbẹ̀ padà, ẹ́ wọ́n ti dàárín wọn rú. APC òun ló ní ibẹ̀ yẹn.
Ní ó di gómìnà lọ́yọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Táwa nínú wọn, ṣé Adébáyọ̀ Adélábù Kẹ̀kẹ́lẹ́ Mẹ́sì ni àbí Sàráfà Àlì?
Ṣé àwọn méjèèjì tẹ́ rí yẹn, ṣé nínú ẹgbẹ́ kan náà ni wọ́n
Àbí Fọlárìn? Inú ẹgbẹ́ APC ní gbogbo ọmọ ẹgbẹ́ APC ni wọ́n.
A ṣẹ̀ṣẹ̀ máa wá jókòó láti wo orúkọ kábíyè Olúwa, èwo ló máa wọlé nínú àwọn.
Ẹ̀yin ò tí ì mọ̀ nù wọn.
Àti ìmọ̀, ṣùgbọ́n APC òun ló ní ipò Ọ̀yọ́ yẹn báyìí. Òun ni ó gbé 99% yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ṣùgbọ́n PDP ló lò sáà lọ́wọ́, PDP ló lò gbà lọ́wọ́ bẹ́ẹ̀.
Wọ́n ti da àárín PDP yẹn rú. PDP ò ní nǹkan kan lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹni tó wá ń gbà sí abẹ káàkiri ńkọ́? Ẹnìkan wà ó tó jáde.
Ẹni tó wá ń gbà sí abẹ Tó gbà sí abẹ, àní PDP ò ní nǹkan kan lọ́wọ́lọ́wọ́ báyìí.
Àjàdí.
Níbi tẹ́ rí yẹn, APC ló ní 99%. Ṣe ń gbọ́ mi? Bí Hamzat ò bá ṣe ní 100% tó bó ṣe dúró tó yìí, ẹ́ wọ́n máa rí ìdìbò wọn.
Ó kọ́nà rẹ̀.
Because gbogbo ọ̀nà ni wọ́n fẹ́ fi kún ìyẹ́ Ṣèyí Mákindé pátápátá. Ìjọba APC ò ń ṣe ìjọba. It is the government of de facto, that is force, that they want to use force láti gba nǹkan. And then tó bá wà gbà tán, wọ́n á tójú ẹlẹ́sẹ̀ mẹ́wàá tó bá ṣe kí ni, wọ́n á tún Ẹ get mi?
Kà á. Àgbọ̀yé bàbá.
And ohun tó surprise mi ni wípé àwọn èèyàn dẹ̀ ṣe ń tẹ̀lé wọn pé on their mandate they will stand, all because wọ́n ń fún yín ní 10 ₦10, 20 20 naira.
Ẹgbẹ́ yẹn ó rí i pé wọ́n ó ṣe dára ni.
Wọ́n ò lè ṣe dáadáa. Olúwa ti sọ mission APC yẹn fún wa. It is not even Tinubu I am talking about. That APC generally, their mission is for themselves alone and their cabal, that's all. Àwọn tó bá ti gbọ́ tiwọn, other people is enemy.
But ní báyìí sáà, àti láwọn òṣèré tíátà tó ti ń jáde. On your mandate we shall stand, Bọ́lá, on your mandate, on your mandate.
Ṣé ṣé àwọn òṣèré tíátà yẹn wá jẹ́ èèyàn láyé?
Gbogbo àwọn tí ń jáde lọ́pọ̀lọpọ̀. Bàbá, kí ló Bàbá, kí ló dé?
Àwọn yẹn ò ń ṣèyàn. Àwọn bí nítorí wípé they know that Tinubu cannot do it and they sell. Wọ́n dẹ̀ lọ ta orílẹ̀-èdè, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n lọ ta because of the money they want to give to them. Kò sí ẹni tó ṣe nínú Bíbélì tí kò fi padà fi ọmọ sán. Anania àti Sàfárà tí wọ́n lọ, tí wọ́n ta ilẹ̀ Olúwa, tí wọ́n náà fẹ́ lọ mú owó yẹn padà lọ sí ọ̀dọ̀ Olúwa, tí wọ́n wá ń ṣe jágajàga lórí ẹ̀, wọ́n fi ẹ̀mí wọn sàn. Anything tó ti jẹ́ wípé Olúwa ṣe ń gbọ́ kò tẹ́ dójú àwọn tíátà tẹ́rí yẹn tí wọ́n lọ ta àwọn ọmọ Nàìjíríà ní ọ̀dọ̀ ìjọba APC, wọ́n dẹ̀ mọ̀ pé kò lè ṣe. It is because of money. Ẹ béèrè lọ́wọ́ wọn náà, nítorí kí ni wọ́n ṣe lọ́n pariwo? Because of money.
Ṣé wọ́n fún wọn lówó ni, bàbá?
Wọ́n fún wọn lówó. Tó bá fún wọn lówó, Lálùdé máa wá jáde, á ní wọn ò pín owó dọ́dọ̀ òun ní ìtòhùn ṣe last. Lálùdé náà tún padà jáde kẹ́ ẹ lè rí pé wọn ò lè gbọ́ràn. Ìkà tẹ́rí yẹn, àfi tó bá kú. Bí ìkà tó bá ní o bá lé léèyàn tó pè ní wicked person lẹ́gbẹ̀ẹ́ ẹ, they can never repent until they die.
Bàbá.
Yes. Ojú Olúwa dẹ̀ ń wò wọ́n. Àwọn ọmọ onítíátà tí wọ́n jáde nítorí ọ̀rọ̀ APC tó ní on the mandate of APC they want to stand. Now I told you, let's leave issues of Tinubu now. I am talking about APC generally. Tí wọ́n sọ pé nítorí ọ̀rọ̀ APC, number one, they want power. Wọ́n fẹ́ yẹ kí wọ́n ṣe nǹkan kó má sẹ́ni tó máa mú wọn lọ́wọ́. Wọ́n kó má tó bá ti rí pé wọ́n mú wọn, kọ́ dẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kọ́ tẹ bọ́tìn, kọ́ dọ́dọ̀ bàbá wọn. Tí bàbá tó yá, ẹ fi sílẹ̀, jẹ́ kó máa lọ. Ṣé ń get kan tí mo sọ? Wọ́n fẹ́ ṣe nǹkan freely in this country alone. They don't care about others, and wọ́n gba owó nítorí iṣẹ́ tí wọ́n ń ṣe.
Bàbá, àwọn tẹ̀ ń sọ yìí sà, àkóónú àwùjọ ni wọ́n o. Àwọn náà ń repo, wọ́n ń wọ mọ́tò, wọ́n ń gbalé, Wọ́n ń ralé, wọ́n ń ṣe gbogbo àwọn.
Owó ta ló wá fi ń gbà?
Tó bá ní èrò tàwọn pé ẹni yìí ó lè ṣe, ṣé wọ́n jẹ̀bi?
Owó ta ló fi ń gbalé? Ṣèbó owó àwọn tó ń wo fídíò wọn náà ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ ní tíátà, owó ta ló fi ń ralé?
Iṣẹ́ àwọn náà.
Iṣẹ́ wo ni wọ́n ṣe?
Wọ́n ṣiṣẹ́.
Ta ni wọ́n kọ́ lẹ́kọ̀ọ́? Mi ń wo fídíò wọn.
Bàbá.
I am telling you, àwọn ọmọ mi go wo fídíò wọn. Ẹ rí nǹkan, ẹwù nǹkan tó wà ní báyìí náà.
Àyẹ̀wò Christian dealer.
Pastor Chris kọ́lẹ̀ rí i.
Wo ni bẹ́ẹ̀.
Gbé síbẹ̀ náà kọ́ rí i.
Bẹ́ẹ̀ ni.
Mi ń wo fídíò wọn, kì í ṣe fídíò wọn ni mo máa wò láyé mi.
Kí àwọn bàbá wọn ṣe yìí ni.
Àwọn ọmọ mi gan, gbogbo satellite tó wà nínú ilé, it is Christian satellite, kì í ṣe fídíò wọn because they don't educate anybody.
Lẹ́bí wò.
Kò sí nǹkan kan tó wà ní wọn, kò sọgbọ́n nínú nǹkan tí wọ́n ń ṣe. Tí irú Ògògó yẹn, irú Ògògó tí mo so like pẹ̀lú ẹ̀mí mi, kí mo rí Ògògó níta níbi kan tó tí wọ́n ti ń ṣe títì kan báyìí tó ń pè ní kinní kan, títì wọ́n ń ṣe ọyẹ́ṣẹ́ títì kan tó lọ́ ń ṣe lẹ́jọ́ ìta, road kan ó yá, kinní kan road tó ń lọ sọ́nà Calabar àbí dáńkí lọ́nà.
Yeah, Lagos Calabar Road.
Ẹ̀tọ́ ló ń lọ sọ́nà ibì kan.
Calabar.
Ọwọ́ jáde, àwọn náà ń ṣe báyìí. Ògògó ẹ màmá, bí mo ṣe like bọ̀bọ̀ yẹn tó ẹ, ìjọ tí mo ti rí, ìjọ náà ni mo ti rí pé bàbá, ìkà kò lè dẹ̀yìn lẹ́yìn ìkà. Ẹ kò rí tí wọ́n ń sọ ọ̀rọ̀ yẹn jáde ni, kì í ṣe ohun tó wà nínú wọn. The only thing tó wà nínú wọn, it is that money tí wọ́n fẹ́ gbà. Nítorí owó òun ni wọ́n ṣe ohun tí wọ́n ṣe. Ẹ dẹ̀ ta àwọn ọmọ ìyá yín fún ẹni tí ẹ mọ̀ wípé kò lè rí kíní ìṣe láéláé, and because you people need power. Why? Ìlú yìí nídìí láti ní tuntun ṣe, ìlú yìí nídìí láti dìde. Ẹ get me, sir?
Bàbá, ṣùgbọ́n nínú ọdún 3 tí Tinubu ti lò yìí sà, ó ti fẹ́ lọ fẹnu kún mẹ́rin báyìí, ẹ̀yin ò rí pé ìjọba yìí ṣe ọkàn ni?
Yes. Ìjọba yìí ò ṣe nǹkan kan. Kí ló ṣe?
Bàbá, títí wọ́n ti ṣe títì.
Títì wo ni wọ́n ṣe?
Lagos Calabar Road, èmi náà ti gbà á.
Ìyẹn jẹ́ títì.
Lagos Ìbàdàn náà da, ó ṣe ó yọ kùlùlù.
Ní èjì Nàìjíríà yìí lẹ́ ń sọ pé Lagos Calabar Road. Ẹ lọ sí Kútọ́nù, common Kútọ́nù, kẹ́ wo ọ̀nà tó wà ńbẹ̀. I am very sorry to use the word common for Kútọ́nù. Ẹ lọ sí Ghana, ẹ lọ wo ọ̀nà tó wà ńbẹ̀. Ẹ lọ sí South Africa, ẹ lọ wo ọ̀nà tó wà ńbẹ̀.
So ìdá àárín yẹn ká mọ́.
Kí ni à ń rí? Kí ló wà ń bẹ́ẹ̀? Ṣe bí nítorí ti ara wọn ni wọ́n ṣe ṣe ọ̀nà yẹn, kò ń ṣe nítorí ti mẹ̀kúnnù. Anything tí wọ́n bá ṣe lórí ọ̀nà ẹ̀yọ́ ẹ lọ́wọ́ náà lójú ọ̀nà Lẹ́kí, ṣé nítorí ti mẹ̀kúnnù lọ́yẹ ṣe Lẹ́kí?
Ṣùgbọ́n àwọn ọmọléèwé náà wọ́n fọ́.
Ọmọléèwé wo?
Wọ́n yá àwọn ọmọléèwé lówó. Wọ́n yá wọn lówó káàdì lọ school.
Ọmọléèwé wo lọ yá lówó? Ẹ wo yẹn, Sùrùtù tó yá wípé ẹ ìbíyè Sùrùtù.
Bàbá. Bàbá.
Sùrùtù jáde, ó sọ wípé Tinubu sanwó fún àwọn ọmọléèwé. Níbo? Wọn ò ṣe sọ fún èwo ló ọmọ mi tó wà ń bẹ̀ kò ṣe lóun ti gbowó.
Ẹgbẹ́ kò apply sà.
Apply kí ni? Ọlọ́run ò ní jẹ́ kọ́ ọmọ mi apply. Kò dẹ̀ sí ẹni tó apply torí owó.
Bàbá fún àwọn lówó sà o.
Ẹ ibo ló wà? Kó gbé jáde. Tó bá fún wọn, ẹmọ èèyàn tó ṣépè fún Sùrùtù tó jáde, ibo ló wà owó yẹn? Ẹ jẹ́ kí wọ́n jáde, kí wọ́n wá sọ. Tẹ́ bá dẹ̀ ní wọn tí wọ́n jáde, irọ́ ni o, àwọn fake ni wọ́n kó jáde. Àlàáfíà ni fún wọn.
Bàbá lè ní ká tó máa lọ sà, tí wọ́n yẹ pé ok, bóyá ẹni Tinubu ò ṣe, kò rí ṣe.
Kò ṣe nǹkan kan o.
Ta ni ká dìbò fún sà? Ta ni ká tẹ̀lé?
Ẹ lọ for now, whatever tó ń kó lè ṣẹlẹ̀, ẹ jẹ́ kí wọ́n lọ dìbò fún, tó bá pé president ni, kí wọ́n lọ dìbò fún Peter Obi.
Ọmọ Ìgbò ni.
Ẹ forget yẹ.
Ọmọ ẹni òsì níṣèdí bẹ̀rẹ̀ ká kó lẹ̀kẹ̀ sọ́mọ
Èèyàn lẹ ṣe ní first regime, ó ti já gbogbo yín lójú. Tó bá jẹ́ pé Òbí ló wọbẹ̀ ni ẹ́, àbí Sowore ló wọbẹ̀ ni.
Ọmọyẹlé Sowore.
Mo fi ẹni tó dá ayé àti ọ̀run búra ẹ̀. Ṣe rí àwọn méjèèjì yẹn, àwọn ní àsíá ìlú yìí wà lọ́wọ́ ẹ̀ tí wọ́n sì lè gbé débi pé inú adùn, inú mi adùn.
Bàbá, nínú ẹ̀mí àbí níbo lẹ ti rí?
Nínú ẹ̀mí.
Lẹ ti rí.
Àwọn méjèèjì yẹn, Sowore, ṣe ń gbọ́ mi, àti Òbí, àwọn làsíyá ìlú yìí wà lọ́wọ́, ṣùgbọ́n wọn ò ní jẹ́ kí wọ́n débẹ̀. Ṣẹ́yìn ò rí pé kí ni ẹ̀yin ò rí bọ́ ṣe ṣe ayé Sowore?
Nọ́mbà yẹn ká wà lọ lè wa nọ́mbà yẹn.
Kò lè débẹ̀. Wọ́n mọ̀ tí Sowore bá débẹ̀, bàbá ẹ, gbogbo àwọn tí ẹ rí ìdí.
Lọ lè wa.
Ṣé ẹ gbọ́ mi?
Nọ́mbà yẹn ká wà lọ lè wa.
Tí Sowore bá wọ bẹ̀, the first thing tẹ́ bá tó máa kọ́kọ́ ṣe, gbogbo àwọn tẹ́ rí ìtọ́pẹ̀ nkàbà, ọmọ bọ́ǹbù ló máa fi pa gbogbo wọn. Tí wọn ò bá dẹ̀ pa wọn, mo fi Ọlọ́run búra ẹ̀, ìlú yìí tó ń pè Nàìjíríà kò lè ní ìsinmi láyé.
Nọ́mbà yẹn ká máa lọ lè wa, bàbá. Nọ́mbà yẹn ká máa lọ lè wa sà. Ẹ dákun, ẹ fi nọ́mbà yẹn lẹ̀.
Bàbá, ẹ kíyèsí, ohun tó lúwa wí ni mò ń wí o.
Àbọ̀yìsà.
Èmi ò dẹ̀ bẹ̀rù ẹnikẹ́ni. Ṣé mi tí wọ́n wó one story building mi tí mi ò kú, èmi ní ẹwọ́ bí tí one story building wà, Oworo Ṣókí ni o, Oworo Ṣókí, níbi tí ọkàn ti balẹ̀ tí wọ́n lè gba ilé mi ní owó tó yẹ kí wọ́n gbà. Bẹ́ẹ̀ ni nǹkan kò ṣe mí ni mo máa bẹ̀rù àwọn yìí. Mi ò bẹ̀rù ẹ̀mí tó wà nínú mi, ẹ̀mí tí mo ń gbé yìí gan, mi ò bẹ̀rù ẹ̀. Tó bá jẹ́ pé nítorí òtítọ́ ni wọ́n ṣe pa mí. Tinubu, it is not a right president for Nigeria. Two people tó gbé àsíá ìlú yìí dání, òun ní Sowore, ìkejì òun ní Peter Obi. Now wọ́n ti knock down Sowore because they know when he get there, ó máa ṣòro gan. Then wọ́n dẹ̀ mọ̀ pé tí Peter Obi náà bá débẹ̀, ó máa ṣòro. Ẹ̀kọ́ yìí tó ń ṣe bẹ́ẹ̀, tí Peter Obi bá wọ ibẹ̀ yẹn, ó máa ṣòro.
You dey find real Yoruba gist, culture, truth and vibes. Na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.